Níbì kan, a lọ síbi wáàsí kan, àfáà kan wá sọ wípé kò sí tó burú nínú kí mùsùlùmí máa jẹ ajá. Wọ́n ló mú ẹgbàá kan wá nínú Quran, ní Quran 6 verse 1456, pé kéèyàn lọ kà ń bẹ́ẹ̀, tí wọ́n bá kà ń bẹ́ẹ̀, èèyàn ó rí ibi tí wọ́n ti sọ pé ká máa jẹ ajá lẹ́nu ọ̀lẹ́ tiẹ̀ lọ, bó ṣe wí.
Alhamdulillah. Kùránì ní bẹ̀rẹ̀ wọ gbogbo àìná, kò sí nǹkan mí náà ní ọwọ́ àtàǹkà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò mọ̀ túmọ̀ tí ń bẹnu alukur'an, ọ̀tọ̀ ní tí wọ́n máa ń tú. Ọba adẹ́dà ń ròyìn pàtàkì ìmọ̀ àti pàtàkì àwọn nǹkan tó bá jẹ́ wípé ohun Ọlọ́run ọba ló ń yọ̀ǹda ká máa jẹ. Nígbà tí wọ́n ń ṣàlàyé nǹkan tá a gbọ́dọ̀ jẹ, tá a gbọ́dọ̀ jẹ, ó wá ní mo yọ̀ǹda fún yín tẹ́ ẹ bá ní ajá tẹ́ ẹ kọ́ lẹ́kọ̀ọ́ pé a fẹ́ máa fajá yìí dẹdẹ. Gbogbo àwọn tí wọ́n sì máa fajá dẹdẹ, wọ́n mọ ní tá a fẹ́ sọ yìí dáadáa. Ajá tí wọ́n bá kọ́ lẹ́kọ̀ọ́ kọ́ lọ dẹdẹ wá, ìṣesí méjì ni ó wà lára rẹ̀. Yóò máa pa ẹran fólówó rẹ̀. Tó bá pẹran fólówó rẹ̀, kódà kò ní ọ̀nà tí ó gbà pẹran ni ó gbà pa, kódà kò ní fi eyín káfí ba nǹkan jẹ́ ń bẹ̀ báyìí. Òde ni. Ẹlẹ́ẹ̀kejì, tó bá jẹ́ pé ó fẹ́ pẹran fúnra rẹ̀ jẹ ni, yóò pa tí ó máa jẹ́ lójú ẹsẹ̀, tàbí kó ti ṣe yánnayànna tí èkó ní nǹkan gan mọ̀ pé ajá yìí èmi kọ́ ló pa. Ọlọ́run wá ní ajá tẹ́ ẹ bá kọ́ lẹ́kọ̀ọ́ báwọn tẹ́ ẹ fi ń dẹdẹ, àkọsábúrú tó bá bá yín mọ́lẹ̀ tẹ́ ẹ pa kẹ́ ẹ jẹ ajá gangan. Ọlọ́run mẹ́ńṣán ká pa jẹ ajá lẹ́ni wíwá àyè ó sì wá sọ bẹ́ẹ̀. Òun sọ̀rọ̀ ni máa ní tánà kẹ́líbà ní ghayra qalbi saydin. Ẹ lọ sọ fún kálukú mùsùlùmí o, ẹnikẹ́ni tó bá lọ rèé mú ajá tí wàá ń sìn nù yín, tí èyí ṣe pé fi ń ṣọdẹ àbí fi ń dẹdẹ àbí ajá yẹn ń fi ń da àwọn nǹkan rẹ̀, bóyá ń fi ń lé ìkòkò sá sẹ́yìn fún bíi pé ọlágbò onígbà ọláwò kọ̀ sásàn lẹ́yìn tánà bí kálẹ̀ pé à ń fajá sí, kò sì sí nǹkan ń sọ pé á jẹ ajá ń bẹ̀. Ó ń ṣe ọlọ́ni ẹ sọ fún tọ̀hún wípé ní tí ó máa dínú sẹ́rẹ̀ lójúmọ́ lẹ́ni tó jẹ́ pé ń sin ajá fún pé akànmọ́mọ́ ń sìn, kódà ń tájà ń jẹ ó tó didi fámìlì márùn-ún míì jẹ lọ́sẹ̀.
Wọ́n fáàrí.
Ẹyọ fún fáàrí tó pín jọba sẹ wọ́n bí báyìí, ah, oúnjẹ tẹ́jà mi ń jẹ lójúmọ́, fámìlì ẹ̀ ò lè jẹ odidi oṣù kan bó sì báyìí. Tàbí yóò máa sin ajá òun débi pé àwọn tí wọ́n tún jẹ́ bí ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ rẹ̀ níbi tí ara di ajá ń dé, wọ́n sì yọ̀ kọ́rọ́ lẹ́yìn, wọ́n lọ máa bá já jẹun níbi tó ń jẹ ìtìyàn lọ́rùn dè àtàwọn ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ànábì ni tí ó máa dínú sẹ́ẹ̀rí ó ń tàn jojúmọ́ tọ́jọ́ mùsùlùmí tí ń kírun kò sẹ́ bẹ́ẹ̀ olùsẹ́ tẹ́ ń kọ́ lẹ̀ fún kìrọ́ọ̀tù ni ó máa dé níbi iṣẹ́ rẹ̀. Kí ni kìrọ́ọ̀tù? Déédéé òkè wúdù ni ó máa dénú sí olórí rẹ̀.
Kí ó dùgbà.
Délì ní o.
Lójúmọ́ kan.
Délì.
Ọlọ́run.
Délì àfi wá ń rí jẹjẹmọ́ ẹ̀ dákan. Ìsìláàmù tánàbí mú wáyé ẹ̀sìn ìrọ̀rùn ni. Ló fi wá ń di pé àwọn èèyàn ń sin ajá, àwọn wá kà sí wípé ẹ ń bá lè ṣe ń táwọn ń ṣe yìí òní humanity rẹ̀ ń ló pure. Obìnrin tí wọ́n ń sin ajá òun ń tọ́mọ lọ, bó ṣe jẹ́ pé ń fún ọmọ rẹ̀ ní wàrà láyé ara rẹ̀, ó sì tún fún ajá ara rẹ̀ náà life and direct, kájá náà tún máa mú wàrà ní aya rẹ̀. Kí ló dé? Kí la fẹ́ gbàgbé ilé wọ́n wà? Àwọn wá ń yí fáwọn èèyàn lòdì wípé ẹwọ́n nǹkan ṣẹ́rí pé obìnrin náìsì, ó tún náìsì sọmọ rẹ̀, ó tún náìsì sọmọ ẹranko, tó jẹ́ pé tí wọ́n bá lọ rèé wo bí ṣe ń ṣeun àti nǹkan míì tí ó dà á lẹ̀ nígbà tó ọmọ tiẹ̀ gángan bá fẹ́ mu wàrà yí padà, Ọlọ́run nìkan ló lè mọ̀rú nǹkan tá a lè kó mbẹ̀. Ẹ gbogbo kíní kan ìbúra dé o, kíní kan kan kankan dé o, bí ẹ ṣe ń konu fúdi èyí. Ọba adẹ́dẹ́ èsẹ̀ tí ó gbójú wulé pé nǹkan ní èèwọ̀ yóò tún wá gbọ́nà ẹ̀bùrú wè ní ẹ̀tọ́. Àà ta ní tijú tí èrí bá wọn jàmáà nínú Ìsìláàmù ìtọ́lọ̀ ń fi rán nàbì sallallahu alaihi wasallama, ajá ìwọ ni kì í ṣe ẹran tá a gbọ́dọ̀ jẹ o.
Sallallahu alaihi wasallam. Fún mùsùlùmí.